Sùláì ọba oníbàlù Ọ̀ṣun jẹ́ o. Asalaamualeykum wàràmọ́tòláì ọba oníbàmímọ́ yìí. Mo ní asalaamualeykum wàràmọ́tòláì ọba oníbà Nàìjíríà yìí jẹ́. Asalaamualeykum ẹwí bẹ́ẹ̀. Asalaamualeykum ọba oníbàmímọ́ yìí jẹ́. Asalaamualeykum warahmatulahi wabarakatu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ọlọ́run ọjọ́ dáa fún yín bẹ́ẹ̀ ti dáhùn dáadáa ńléhun.
Àmín.
Àfa àpàkìtì àkọlò kọ́ mi, ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ẹ̀yin, àwàdà jímọ̀ rẹ o lẹ́nu ọni tọ́lọ́run fi rán tá a sọ pé làìlà ẹgbẹ́ Ọlọ́run tóbi jẹ̀wọ́n mi. Ẹgbẹ́ tóbi dáadáa.
Allahu akbar.
Àti kíjímọ̀ lónìí, àti bẹ lọ́run lónìí, àti ṣe pẹ́pẹ́ fúrú lónìí, àti forí balẹ̀ lónìí o. Bó o ní àáfàá mi, ẹ̀yin èèyàn mi, èmi náà èèyàn yín, bí èèyàn bá fẹ́ ni kì í wòran ẹni. Ẹ̀gbọ́n lọ́run tóbi dáadáa.
Allahu akbar.
Ó kírun tán, sọ dàá sójú ni àbọ̀ dàá sọ́kàn. Ẹni la ilaha illallah Muhammadu Rasulullah. Ṣé ọ dàá sójú ni àbọ̀ dàá sọ́kàn? Gbàtọ́ sálámọ̀ tó tó dìde ọwọ́ padà sídìí ààbò sí. Ẹni ń ọgbọ́n yín dáadáa. Ọ padà síbi ọ̀rọ̀ sọkúsọ, ọ padà síbi ọ̀rọ̀ àlùfànṣá, ọwọ́ ń wíwó tò wóró. Ń ọgbọ́n sẹ́bẹ̀ lọ padà sí wàláì tàláì súnmọ́bí láì làsílà ojú lọ dá sí kì í sọ̀kan. Ẹgbọ́n lọ́n tóbi dáadáa.
Allahu akbar.
Èmi àfa àpàkìtì àkóní ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà, ọmọ òsì ọ̀yẹ́mí rèé o, ọmọ rẹ̀ gan. Oní undoubt ọjọ́ lójú ọ̀yà ọ lẹ́nu bó ti rí nù. Ẹgbọ́n lọ́n tóbi dáadáa.
Allahu akbar.
Gbogbo nǹkan tá a bá ń ṣe ká máa ṣe dáadáa dáadáa náà la lè ṣe tá a lè gba receipt ẹ̀ tí wọ́n tún wá stamp ẹ̀ fún ọ. Ẹ̀gbọ́n lọ́n tóbi dáadáa. Kí la fẹ́ sọ̀rọ̀ ń pa rẹ̀ lónìí? Kí làwọn ọ̀rọ̀ wá ní aràn mi lónìí? Wọ́n jí mi pẹ́pẹ́pẹ́, wọ́n ní àáfàá pàkìtì àkómu ní hàn yín, àáfàá pàkìtì àkómu ní mò ń dáhùn. Wọ́n ní kí n ròyìn Ọlọ́run. Ọlọ́run ti ròyìn ara rẹ̀ nínú àlùkùránì fúnra ara rẹ̀, ó ti sọ̀rọ̀ ara rẹ̀. Ó lé mi mo bí, èmi mo lóyún ara mi, èmi ni mo tọ́ra mi, èmi ni mo bíra mi, èmi mo sọ́ra mi lóko, èmi lọ́lọ́run, kò ní sí nǹkan míì àní pẹ̀lú mi lọ́lọ́run, kò sí tá a mọ̀ pé bẹ́ẹ̀. Èmi ni lánàá, èmi ni lónìí, èmi ni wọ́n sì. Ẹgbọ́n lọ́n tóbi.
Allahu akbar.
Táwa ni ọ́ sọ́lọ́ ń gbàṣẹ lọ́wọ́ rẹ̀ ó tó dáyé ni.
Allah.
Ẹni ọ gbàṣẹ lọ́wọ́ rẹ̀ ó tó dáyé. Ọlọ́run ló ní a máa ga, ó lóun lòún dá gíga, òun lòún dá kúkúrú, ó là á mọ̀rọ̀ sọ jura wa lọ, á kúrú jura wa lọ, á ga jura wa lọ, á lè rìn jura wa lọ, á mọ̀yàn jura wa lọ. Ẹ̀hẹ́n. Èmi ló kọ tiẹ̀ nu tá a dálẹ̀ yìí. Àlìwàjídù lọ́lọ́run ń jẹ́ sókọ tiẹ̀ nu. Ṣé wọ́n lọ ń jọ́ lọ́hùn? Ta ni ó wàá bímọ tiẹ̀ tán tí ọ̀pọ̀ lọ́hùn fẹ́ràn òun ń jọ ọjọ́ mẹ́jọ tí ó sọmọ lóko tí ó wàá pọ́ lọ́hùn lọ́mọ òun? Ẹ̀gbọ́n lọ́hùn tóbi dáadáa.
Allahu akbar.
Mo bá ṣe wá sí mi, bàbá wa, mo bá bẹ lórí àgà tọ́lọ́run wá dé sí ńlá tí mo fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run bí wọ́n ti kọ́ mi nù, bá a ti darí mi nù, báwọn ọ̀rọ̀ wá ní àti pé ó rí nù bẹ́ẹ̀ náà lórí. Ń bá àwẹ̀ ní bọ̀ yìí, ìwọ tó pera rẹ lọ́mọ mùsùlùmí, ẹ ìwọ mọ̀ nàkàsẹ́ nìkankan àkàsálíkà, ìwọ mọ̀ ń bá wí. Ọwọ́ adébi àlùwàlá tọ́yọ ọmọ bẹ̀ lọ́wọ́ àmọ́ sọ pé àǹbáṣádọ̀ máa wọlé kìkì, àǹbáṣádọ̀ máa nira, àǹbáṣádọ̀ máa wọlé, àǹbáṣádọ̀ máa nìṣó nìṣó kò wá lọ péde fún wa o. Káàbọ̀ àti ń retí rẹ, káàbọ̀ àti ń retí rẹ. Ọba mama jẹ́ òsì wí nídìí àlùwàlá ọmọ mùsùlùmí òdodo. Òbésèré tí wọ́n ń sọ̀rọ̀ ń pa rẹ̀ ń bẹ níbi títí ń bẹ lọ́hùn.
Tí ń sọ fọlọ́run pé gbogbo ohun tí mo ṣe pẹ́pẹ́ fúrú, gbogbo àwọn ìwà àkà tí mo ti wù, gbogbo ohun tí mo ti ṣe tí ọ̀dà tó bẹ́sẹ̀ rẹ̀ ń sọ pé astagafurula, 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 astagafuru, astagafurula. Ọwọ́ àmọ́ jẹ́ sí gọ́ọ̀mù pàṣàpàṣà lẹ́nu ọmọ mùsùlùmí tá a fowó tọ́ Abdulrasaki Abdul Yunusa. Ẹgbẹ́ lọ tóbi jọ̀mọ́. Kí n máa fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lónìí, kí làwọn ọ̀rọ̀ wá ní àfihàn mi, kí ni àfáà mi, ustaz mi, ẹ̀ńtà tí ara mi ṣàṣẹ̀mí rẹ̀, Alhaji Òsì Ọ̀yẹ́mí.
Adamallahu hayatahu.
Mo gbọ́ dáadáa, mo ní Alhaji Òsì Ọ̀yẹ́mí.
Adamallahu hayatahu.
Mo ní Alhaji Òsì Ọ̀yẹ́mí.
Adamallahu hayatahu.
Ọlọ́run, ẹ̀yin lẹ dáyé, ẹ̀yin lẹ láyé, ẹ̀yin lẹ ní gbogbo nǹkan, ẹ̀yin lẹ ní sẹ̀mí, ẹ̀yin lẹ ní a máa bẹ bẹ́ẹ̀ bá ní a máa bẹ mọ́, kí là á ṣe sí?
Sí.
Nígbà tí ẹ fẹ́ dáyé, ẹ kọ̀ǹsọ́ọ̀tì ẹnìkan. Ọlọ́run ọ̀hún la wá ní òsìn tó wá sórí kankan kan, ẹ máa sin lọ́hùn, ẹ máa bẹ lọ́hùn, ẹ sìn mí, ẹ yìn mí ló wí, kò ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ yín. Ẹ kírun wákàtí 5, ẹ yan sàká, owó ń bẹ lọ́wọ́ rẹ, ọ̀tọ́jú rẹ̀ pamọ́. Ìwọ ní 1,000, olóòlè fi 200 dílẹ̀, bọ́lọ́run ọ̀bá jẹ́ òní nǹkan kan kan.
Allahu Akbar.
La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ máa fúnra ara yín wẹ́yìn tó fẹ́ oore látọwọ́ yín, ẹ máa wá kiri. Bọ́lá ń ṣe sọ pé ẹ rèé polongo mi fáyé, ẹ rèé sọ̀rọ̀ mi fáyé, ẹ jẹ́ káwọn èèyàn ó mọ̀ pé mi lọ lọ́run, kò sí nǹkan míì náà lẹ́sìn máa wá pé "Ah, èmi ní 2,000. Bọ̀bọ̀ tó rújú pọ̀ lọ́ọ̀kan yìí, ó má lè má jẹun kẹ̀ ara sí Ọlọ́run. Òkè wá, so lè manage ₦300? Ah, mà manage ẹ̀ sá. Ọwọ́ akówó ń fún ó rèé fi jẹun, ṣé ó ṣe pè ní?
Àdúrà ni ó ṣe.
Ẹ gbọ́dọ̀ ń tóbi.
Allahu Akbar.
Ntọ́ ọlọ́fẹ́ dà lọ́dà yìí o, ọ̀ ń tọrọ owó, ọ̀ ń tọrọ ọlá, ọ̀ ń tọrọ ọ̀pọ̀, ọ̀ ń tọrọ iyì, ọ̀ ń jásẹ̀ mọ́lẹ̀, ò ń ṣe pẹ́pẹ́ fúrú fọlọ́run. Ìwọ lọmọ ń pa náǹkàlí, gbogbo ẹ̀ ló ti yàn. Ọlọ́run wá dá ọ lóhùn lásìkò tó o fẹ́, kí lọ wá ń fi ṣe? Ẹni wọn gbọ́, ẹgbọ́n lọ́n tóbi jẹ́ mọ́.
Allahu Akbar.
Ẹ sọ fún wọn pé mi sì ń lé. Ṣé máa yẹn ló ń bọ̀ yẹn? Yeah, I'm not around. Just tell. Yeah, okay, ma, I'll call you later. Ìwọ lọmọ gbogbo nọ́mbà tí ń bẹ lórí fóònù, ọ wàá mú, ọ wàá tẹ̀. Bí wọ́n bá wá pè ọ́ lórí aago ní the number you are calling is disabled. Ìwọ lọmọ tí láìláì illallah
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run làwọn mọ̀ pé bẹ́ẹ̀. Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run làwọn mọ̀ pé bẹ́ẹ̀. Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run. Mo lọ́lọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run làwọn mọ̀ pé bẹ́ẹ̀. Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run ní ọmọ ìjọ, ẹ wí bẹ́ẹ̀, Ọlọ́run ní ọmọ ìjọ Ọlọ́run, Ọlọ́run làwọn mọ̀ pé bẹ́ẹ̀. Ọlọ́run ní ọmọ ìjọ. Mo sọ fún yín, mo ní àwàdà Jímọ̀ rèé, ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà, àáfàá àgbà kìtì àkọlé mi jẹ́ ọmọ òsì ọ̀yẹ́mí, ọwọ́ à ń yẹra rẹ̀ wò, asọ̀rọ̀ Ọlọ́run fún ọ̀hún gẹ́gùn ọ̀hún tí o lè dọ́lọ́run mú ni. Kí lọ́kọ́ lọ́run pẹ̀lú yìí? O ti dáyé tipẹ́, kí n tọ́lọ́, kí n tọ́lọ́. Ọmọ tó bí tó lọ bí igi ẹ̀ yóò kó di gómìnà, ìwọ sì máa lagi lẹ́yìn ìkúnlélé. Kí n tiẹ̀, kí n tọ́lọ́run, kí lọ́kọ́ lọ́run gbà yín? Ọlọ́ọ̀gbà ẹ kí ló ń ṣe? Ẹgbẹ́ lọ́run tóbi jẹ̀mọ́ mi. Wá sí Jímọ̀ òní òjù bẹ́ẹ̀ lọ. Ẹ dà á sọ́kàn, ẹ má dà á sójú. Ẹ ṣe dáadáa, ẹ hùwà dáadáa, ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ má sọ̀rọ̀ àlùfànṣá.
Ká máa yọ yàn án lẹ̀ lórí TikTok, nǹkan burúkú ló ń láìla. Ọ̀ ń kọ́ àwọn ọmọ tí wọn ò mọ̀ ń pa nǹkan burúkú, ọ̀ ń sọ fún wọn pé ẹ máa bọ̀, èmi lè súná sí yín. Àwọn tí ń kọrin ẹ̀mí lórí TikTok ń oore wo ló rò pé Ọlọ́run ó ṣe fún wọn? Ìwọ tó wá ranjú kankan tó mọ sọ̀rọ̀ rádà ràdá ra ẹ̀gbọ́n lọ́n tóbi jọ̀mọ́ mi. Òní ni Jímọ̀ àti kírun abẹ lọ́run pé ń báyìí la fẹ́, ń báyìí la fẹ́, ń tẹ́ ẹ̀ fẹ́ láburú Ọlọ́run ò ní ṣe fún yín.
Àmín.
Ń tẹ́ ẹ fẹ́ ń dáadáa, Ọlọ́run wọn jò dùn yín tipẹ́tipẹ́ báyìí. Gbogbo àwọn àfáà mi, mo bẹ lọ́run fún wọn, mò ń mú wá sí yìí bọ̀ sí parí. Gbogbo ẹ̀yin àfáà mi, gbogbo ẹ̀yin ẹni Ọlọ́run, gbogbo ẹ̀yin ẹni àmì Ọlọ́run, gbogbo ẹ̀yin tá a ṣe lọ́ṣọ̀ọ́, tá a ṣe yín báyìí, tá a ṣe yín báyìí, tá a ṣe yín báyìí, Ọlọ́run ó lọ́rọ̀ ẹ̀mí yín.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ kéwù mi, ẹ̀ ní kún kékeré.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà fún mi pé èmi làáfàá pàkìtì àkó, èèyàn ìwà kan mọ́ lọ́ta, èèyàn wà lè wà kórí ọmọ mi bí.
Kò sí bàbá.
Kò sẹ́ńtọ́ mọ nǹkan ṣe.
Àfọlọ́hun.
Ọlọ́run lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní í gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Òun ló dá wa tí ò lè dà wá. Òun lọ́gbọ́n tí ò ní gbọ̀n. Àwa lè ṣàṣìṣe nínú kéèyàn dẹ́ṣẹ̀ kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ náà lọ́lọ́run fi ń jọlọ. Ń bọ̀ bá wà lóò ní dẹ́ṣẹ̀, ta ló fi jọ? Àwa sọ pé mi ní dẹ́ṣẹ̀ kẹ, I want to be clean, I want. Ọlọ́run wa sọ pé ẹ parẹ́, èmi lọ bá, èmi lọ lọ́hùn, èmi lèmi dáríjì yàn. Ẹ̀ṣẹ̀ àti dáríjì méjì méjì mọ́ dá nǹkan, ká kúrú, ká ga, ká sanra, ká tínrín, èmi mọ́ dá bẹ́ẹ̀, èmi mọ́ dálẹ̀, èmi mọ́ dá òkè. Wọ ẹ̀gbẹ́ rẹ, wọ̀ tún òsì, ìwọ wo ohun tó kéré, wo ohun tó tóbi, wo ohun tó ju ẹni pé ẹni ní bó ṣe kúrú, ó short.
Allahu Akbar.
Ó tún wá rẹ́ lòmíì, yóò tún wá gàgà fíofío. Ẹgbẹ́ náà tóbi jọ̀bọ́.
Allahu Akbar.
Ẹ wá mọ jùdí wéréké, jùdí wéréké, ẹ̀yin mọ̀ ṣe sọkọ̀ yín lé ẹ̀mí dààmú. Tó a wá ṣe fatia ẹlẹ́rìn láàfin parí wá sí bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Ẹ má gbàgbé pé wá sí bàbá wa Alhaji Sheikh Òsìọ̀yẹmí Akéwùsọlá, àwọn ni wọ́n sponsor wá sí, àwọn ni wọ́n sanwó fún bàbá Ìjẹ̀ṣà, àwọn ni wọ́n orí fọ́nrán tá a wà yìí, àwọn ni wọ́n sanwó ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ni wọ́n san. Wọ́n bẹ ní ìlú Ifẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni nọ́mbà wọn, ẹ fẹ́ jẹ́nu àlùbáríkà, ẹ rí nọ́mbà wọn, wọ́n fi nọ́mbà wọn tí wọ́n mọ̀ lọ pírípírípírípírípírípírí ẹ gẹ́tì ẹ tẹ́ ẹ fi pè wọ́n, ẹ̀ ń tẹ́ ẹ pè ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì bèmí náà ni ó dáhùn. Ẹ lọ comment section, ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ jẹ́ àmọ́ ìròyìn. Ẹ bá ti fẹ́ sponsor, a tún sọ fún Aláàjì pé Aláàjì, Ọlọ́run ti gbàdúrà o, àwọn àbíbò ẹgbọ́n náà tóbi jọ wọn.
Allah.